Olafatia Studio.
We are celebrating Demilade. We are celebrating Abdul Basiti. Happy birthday to you, Ọmọ Akínsànyà. We are celebrating Demilade. We are celebrating Abdul Basiti. Happy birthday to you, Ọmọ Akínsànyà. Orí ló dá ọ sí, Abdulbasit Demilade ọmọ Akínsànyà. Àwa wá bá ẹ dúpẹ́ lọ́wọ́ orí. Orí ló dá ẹ sí, orí ló kó ẹ yọ. Màmá ń bá ẹ dúpẹ́, bàbá ń bá ẹ dúpẹ́. Wọ́n ló ti ṣọdún èyí, wàá tún ṣẹ̀mí, eléyìí kò ní í jáṣe mọ́. Démiládé o, olóríire ọmọ nínú ẹbí, nínú ará, níbi gbogbo láwùjọ. Démiládé o, ọmọ àmúyangàn níwájú bàbá, ọmọ àmúyangàn níwájú yeye. Démiládé o, ìyá ń bá ẹ dunnú, bàbá ń bá ẹ dunnú, wọn ló ti ṣoríire. Wàá ṣoríire nílé ayé, wàá pẹ́, wàá dògbó, wàá dàgbà, wàá níre gbogbo lọ́wọ́. Démiládé o, ọmọ Akínsànyà, ó ti ṣoríire lọ́dún yìí, àjẹgbó, àjẹtọ́, àjẹṣoríire. Ó ti ṣoríire lọ́dún yìí, gbogbo ore tó ṣe kò wá ní dìbàjẹ́, nítorí oríire ní kẹ́dà ó lé lọ́dún, oríire ní ike kẹ́dà ó dàgbà. Ó ti wá ń dàgbà, wàá túbọ̀ wá dàgbà lójú yeye, wàá dàgbà lójú bàbá, wàá gbélé ayé ṣeun rere, wàá ṣe fún ìyá jẹ, wàá ṣe fún bàbá jẹ, nínú ẹgbẹ́, nínú ọ̀rẹ́, nínú ará. Olúwa jẹ́ mókè. Abdulbasit Demilade ọmọ Akínsànyà. Oríire ni ìpè kéèyàn ó ṣọjọ́ bínú ayé, ká máa rántí ọjọ́ tán bí ni. Ìyá wa ń bẹ́ẹ̀ dúpẹ́ ipò ṣojú òun nínú ayé, bàbá ń bẹ́ẹ̀ dúpẹ́ òun wà níkalẹ̀ pé ní ṣojú òun ó tún lé lọ́dún. Démiládé o, lágbára Elédùmarè ọba wáìdù, wàá dàgbà, wàá dògbó. Wọ́n ń kọ́lé láyé wà báwọn kọ́, wọ́n ra mọ́tò láyé wà báwọn ní. Ohun gbogbo tí wọ́n fi ń ṣeun rere nílé ayé, lọ́lá wáìdù lókè, ọba tó lágbára láyé, àtú ẹ ṣe. Ìyá ní kí n máa ṣàdúrà fún ẹ, bàbá ní kí n máa ṣàdúrà fún ẹ, ipe lójú àwọn wàá ṣoríire, wàá kọ́lé mọ́lé, wàá ra mọ́tò mọ́ mọ́tò. Ipe lójú àwọn nínú ẹgbẹ́ wàá lẹ́nu ọ̀rọ̀. Abdulbasit ìkànbábí tó ju ẹgbẹgbẹ̀rún ọmọ. Démiládé, ọmọ tí yàrí tí yà ń dunnú, ọmọ tí yàrí tí yà ń dúpẹ́, ọmọ tí bàbá rí tó ń fọkàn balẹ̀ pé ọmọ lélẹ́yìí ní láwùjọ mọ́, wàá ṣoríire nílé ayé lágbára wáìdù lókè. Ọmọ Akínsànyà o, mò ń bá ẹ délé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ọlọ́mọ wọn ní Ṣàgá Olómù, ìwọ ọlọ́mọ Rẹ́mọ, ọmọ Àkárìgbò. Mò ń kí ẹ délédélé o, ọmọọba, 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 ọmọọba aládé 16 nílùú Rẹ́mọ. Mò ń kí ẹ, mò ń kí ẹ délédélé. Ìwọ ọlọ́mọọba Àkárìgbò ní jẹ́goríṣẹ́, jẹ́goríṣẹ́ ọba. Mò ń kí ẹ délédélé nídìílé bàbá tó bí ọlọ́mọ. Ó gbọ́, ìwọ ọlọ́mọ mẹ́mú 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 mẹ́fún mi. Ọmọ dúdú ilé tí ò mọ bẹ́ẹ̀ sè, pupa tí ò bá sè, ó tún ti lọ sájò. Démiládé o, ọmọ wọn ní jẹ́goríṣẹ́, ọmọọba Àkárìgbò, ó ti ṣoríire nílé ayé, oríire kò wá ní dìbàjẹ́. Ọmọ Akínsànyà o, ọmọ wọn nífẹ̀ẹ́ òye, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà, odò tó ń ṣàn wéréke, tó ń ṣàn wéréke, odò tó ṣàn dó ìkùlé ọ̀ṣinlẹ̀ tó ń dòkun. Ó ní ẹni tó níke lọ́wọ́ ò gbọ́dọ̀ bú kó mú abàjà, wọn kò gbọ́dọ̀ buwẹ̀. Ọmọ oníṣòbòrò ni yóò mú omi odò náà gbẹ. Alábẹ́ kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, bẹ́ẹ̀ wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kò ga kò bẹ̀rẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé. Ẹ̀yin lọ́mọ làhàn mí ní bàtàkè lótú ìfẹ́, ẹ̀yin lọ́mọ òtútù bí oṣù, aṣọ funfun òun ní mílẹ̀ olúfẹ́ hùn mí, àpádarí òun ló múlẹ̀ bàbá tí yín wú mi lọ. Ọmọ Akínsànyà o, òkú oríire ọjọ́ òní. Wọ́n ní kí máa kí ẹ, wọ́n ní kí máa kí ẹ. Yèyé oge gbogbo tó gè, yèyé tó bí ọlọ́mọ aya jáwé, ó ní kí máa kí ẹ, ó ní kí máa kí ẹ. Bàbá tó bí ọlọ́mọ ọmọ ajáwé, ó ní kí máa kí ẹ, ó ní kí máa kí ẹ, ó ní kí máa kí ẹ.
Wọ́n ní kí n máa kí ẹ. Gbogbo ẹbí Awóyẹlé Ibú Owó, wọ́n ní kí n máa kí ẹ, wọ́n ní kí n máa kí ẹ. Ibú Owó bàbá ìbejì nílùú Ìkòròdú, wọ́n rán mi níṣẹ́, wọ́n rán mi níṣẹ́ sí ẹ. Wọ́n ní kí n máa kí ẹ. Wọ́n ló ti ṣọdún yìí, kò ní jáṣe mọ́, kò ní jáṣe mọ́. Ẹ̀gbọ́n rẹ ọ̀rẹ́ Olúwa, ó ní kí n máa kí ẹ, ó ní kí n máa kí ẹ. Ó ní ẹjọ́ ṣọdún yìí, ẹ tún jọ ṣẹ̀mí. Ọ̀rẹ́ rẹ Yasin ọlá mi pọ̀ sí i, ó ní kí n máa kí ẹ, ó ní kí n máa kí ẹ. Ó ní níwòyí àmọ́dún, lúgbalúgba ohun rere lẹ́ ó jọ ṣe lórúpẹ̀. Bàbá rẹ̀ àfẹnubí o, bàbá àràbà, ó ní kí n máa kí ẹ, ó ní kí n máa kí ẹ. Ìyá Kàfáyà alágbo, wọ́n ní kí n máa kí ẹ, wọ́n ní kí n máa kí ẹ, wọ́n ní kí n máa kí ẹ. Ìyáàfin Arena Base ní Àjàká, wọ́n ní kí n máa kí ẹ. Wọ́n lóríire ọmọ ni ẹ́, wọ́n ní wàá ṣoríire pẹ́pẹ́pẹ́ lórílẹ̀. Alájà Mùrítádọ̀, owó màmá ọlá mi pọ̀ sí i, wọ́n ní kí n máa kí ẹ, wọ́n ní kí n máa kí ẹ. Wọ́n ló ti ṣoríire lórílẹ̀. Démiládé o, ó ti ṣọdún yìí, wàá ṣe lúgbalúgbalúgba ọdún, àmì ẹ̀. Tán bá ní ta ló kọrin ewì sétí yín, ẹ máa sọ fún wọn wípé ọmọ Ládipúpọ̀.